Báàgì mi ti dé. Yippee! My bag is finally here. Ṣé ti rí? My bag is finally here. My bag is finally here. Ó ń bọ̀, ẹ fẹ́ wò, a máa jọ wò náà ni. Kó wáyé pọ́n fi bọ́ǹbù síbẹ̀. My bag is finally here. My Louis Vuitton. Ṣé ti rí? Eléyìí ò ń ṣe fake o. My bag is finally here. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Ń bọ̀. Ṣé ti rí? Ṣé ti rí ẹni tó gbé wá? So lovely. Mummy Ọlárẹ̀wájú, ẹ̀ tí ẹ̀ tí rí àwọn tèmi. Gbogbo ẹ̀ lovely ni. Ẹ má worry, máa ṣe fún yín sìn. Máa ṣe fún yín. My bag is finally here. Ẹ jẹ́ n ṣe fún yín. Ẹ jẹ́ n ṣe fún yín kẹ́ wò. My bag, àbí abẹ́rẹ́ sọnù wọ́n lọ gbé. Ṣé ti rí? Ṣé ti rí? Ọ̀tẹ̀ ni. Ṣé rí? Àwọn ò ń ṣe China mi. I no dey do China. I no dey do. If you want to buy, buy. If you no buy, just go and buy high street. Buy original so that it can. Mo ní Louis Vuitton 10 years, 15 years lọ́wọ́. Tí bá dẹ̀ tún yọ jáde, máa rò. Ṣé ti rí? I don't do China. I don't do fake. I don't do fake. I don't do fake. Ah, wọ́n ti sọ pé wọ́n máa ń ta àwọn kinní yìí o. Wow, this is awesome. This is beautiful. Ẹ wò. Ẹ wò. This is beautiful. Look at it. Look at it. Just look at it. Ah, Louis Vuitton. Àná mọ̀ mi. Wọ́n mọ orúkọ mi. Gbàgbé bó ṣe happen. Ṣé rí? Má jẹ́ kó rí o. Ṣé rí? Ṣé rí? A ní wọ́n mọ orúkọ yẹn. At the mention of BJ, àti wà ti pẹ́. Ṣé rí? Àti wà ti pẹ́. Àti wà ti pẹ́. Ṣé rí? I no dey do fake. I don't do it. Mo ń ṣiṣẹ́ náà. Mo ń ṣiṣẹ́ náà. Ẹ jẹ́ ká tó nǹkan tó fún wa ń bí. Mo ń bọ̀, ẹ má bínú. Mo fẹ́ sí ọbẹ̀ ẹja. Ọbẹ̀ ẹja àrọ̀. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká yọ ilé. Mo yòó ní wá bá mi ṣe. Ẹ jẹ́ ń ṣe fún ara mi. Mo ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù. Gbogbo ẹ̀ ní máa ṣí fún yín tẹ́ máa rí. Ẹ má worry. Gbogbo ẹ̀ lẹ máa rí. Ẹ jẹ́ ká wo nǹkan tó fi síbí. Gbogbo ẹ̀ lẹ máa rí o. Tó bá jẹ́ bọ́ǹbù, ká tètè bọ́ǹbù ẹ̀ ní. Jẹ́ ká wo nǹkan tó kọ síbí. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ṣe rí LV? Kí ni gbogbo eléyìí tó fi sí wa? Ṣe rí? Ẹ jẹ́ ká tú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká tú lẹ́yọ kọ̀ọ̀kan. My bag is finally here. Ah, kí tó wá so pa báyìí, kí ló dé? Ẹ ó dànù. Ẹ jẹ́ ká tú lẹ́yọ kọ̀ọ̀kan. Louis Vuitton ni o. Fáfà lẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Louis Vuitton ni o. Authentic ni o. Èmi ò ń gbé fake o. Ẹ bèrè láwọn tó mọ̀ mí, wá sọ fún yín o. Kó tó dìgbà ayé Facebook ni o. Àwọn tó mọ̀ mí á sọ fún yín o. Ṣé ti rí? Ń bọ̀. Ẹ jẹ́ ká ṣe é sìn. Ṣé ti rí? Ṣé ti rí? Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ ṣeun o. Ẹ lọ máa wo ìtókù, ẹ máa wo ìtókù tí n bá ti gbé. Ṣé ti rí? I no dey do fake o. This is original from Louis Vuitton. Ṣé ti rí? Agbẹjọ́rò mi, ẹ ṣeun o. Ó jẹ́yàn ló dúró ní wọ́n á ti original ní. Sister Ọpẹ́yẹmí, ẹ sọ fún wọn. Sọ fún wọn kọ́ rí gbọ́. I no dey do fake. Àkúkú ní gbé ní àní ṣe fake big girls. Àní gbé ní ọ̀tẹ̀ ni wọ́n mọ ọ́ dórúkọ mi mọ̀. Onídúró mi, ẹ ṣe. Ó bad sí Sister Yomi, ó bad bàdó ni. Ẹ wò wọ́n, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò. We don't do it. Pálí ẹ̀ tún ni. Pálí ẹ̀ ni.
Ṣẹ́rí, I don't rant. Ó pọ̀ pa, ó pọ̀ pa. Ta ló sọ pé kò pọ̀? I don't. Eléyìí gan, àwọn kan tún máa tà, wọ́n tún máa so mọ́rùn, wọ́n máa so mọ́rùn. Ṣẹ́rí, I don't do fake. I don't do it. I rather not have it. Ó pọ̀ yẹn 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 KPK. Ṣẹ́rí, I don't do it. Wọ́n dá wa mọ̀. Ó bá rí wọn, á dá wọn mọ̀. Ìfẹ́ tẹ́ tayò ẹ́. Ṣẹ́rí, ó ti dé, ọgbẹ́dẹ́ ni ọgbẹ́dẹ́. Ìmí tún bọ̀ lọ́nà, ìmí tún bọ̀ lọ́nà, ìmí tún ṣe àwọn àmẹ̀bọ̀. Is this from Alhaji? Nǹkan tó bá wù yín kẹsàn mi ìsọ̀rọ̀ Alhaji wọn, ẹ má worry. Ṣe ti rí? Ó pọ̀ pàpàpà, ó pọ̀ yẹ yẹ yẹ. Sísá rẹ̀ kí àti yẹ́sọ̀, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ìyá mi, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, tó bá dẹ̀ tún rí ẹni tó tún support ẹ̀. Ṣẹ́ni kí sell blue ribbon. Uncle J Babe, honestly, you know that's we dey do am now. Uncle J Babe, you know now, you know now. I don't do it, sha. I don't do it, sha. Ṣẹ́rí, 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 ó better kẹrọ original. Mo ní LV 10 years. Ó pọ̀. Sísá ìgbà yìí lọ láorí adé, you know as you dey do am now. Ó better kéèyàn rọ original ju kẹ́ máa do fake. I don't do fake. I don't do it. I rather not do it. I don't do it. I don't do it. Ṣé ti rí? Eléyìí ò ń ṣe àlòkù o. Ṣe rí? Tó bá ṣe ń dé, màá máa fi wọ̀nyí. Ṣe rí? Tó bá ṣe ń dé, àá máa fi wọ̀nyí. Ṣe rí? Ṣe rí ibi tó ti wá? In case, ṣe ti rí? In case tí wọ́n bá fẹ́ dá padà, ṣe rí ibi tó ti wá? Ṣe rí ibi tó ti wá? Bond Street. Ọkọ̀ China sí o. Ẹ lọ gbàgò tẹ́ bá nígò o. Aláàjì mo búyàn o, àkàn ṣàlàyé ọ̀rọ̀ ni. Ṣe rí? Ṣe rí? Ṣe rí? Onídúró mi, ẹ ṣeun o. Agbẹjọ́rò mi, ẹ ṣeun o. Ṣe rí? Tó bá jẹ́ níyàn ni wọ́n á tí wọ́n á sọ̀rọ̀. Original ni, ìyá mi o, original ni. This one no be fake. Ẹ jẹ́ tún fi wọ̀nyí. Purposely delivered to BJ ní ẹ̀rí pálí tó fi gbé wá ní. Ṣẹ́rí pálí tó fi gbé wá ní, pálí tó fi gbé wá ní. Ṣẹ́rí, ṣẹ́rí, ẹ jẹ́ tún fi wọ̀nyí. Ṣẹ́rí, ṣẹ́rí? Onídúró mi, ẹ ṣeun o. Ẹ we no dey rant. Ẹ jẹ́ máa lọ. Mo fẹ́ sọ ọbẹ̀ ẹja, mo fẹ́ sọ ọbẹ̀ ẹja tútù. Mo dẹ̀ exactly, Uncle TJ, West End yẹn. Yeah, Uncle TJ, original dà. Nǹkan tí ò ń yá àwọn èèyàn mi nìyẹn. Má sọ fáwọn èèyàn, I rather not buy anything. Màá lọ ra mango, màá lọ ra Zara. Everybody, Mommy Aduke, original ni. Mommy, you know your daughter now. You know your daughter now. Ẹ wo now, you know your daughter. I don't do China. I don't do China. China, I don't do it. I don't do it. When you're big, you're big. You're big. Ṣé kí n dẹ̀ tún já yín sí? Louis Vuitton kì í ṣe sales o. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì kẹ́ lọ wò. Back to back, Louis Vuitton no dey do sales. Àwọn nìkan lọ kì í ṣe sales ní gbogbo àwọn tí mo mọ̀ láyé yìí. Wọ́n ń ṣe sales. Ojú owó ẹ ló máa fi rà á. Ṣé rí? Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní. Ẹ jẹ́ ká fi wọ̀n wọn kan rí gbọ́. Ẹ fẹ́ wọ bẹ́ẹ̀ já mi. Ẹ jẹ́ kí n mo bọ̀ mo bọ̀. Ẹ ṣáà máa wò Louis Vuitton bẹ́yẹn. Ah ah, continue. Ah, mi tí ni mo finish. Ẹ jẹ́ lọ gbọ́ bẹ́ẹ̀ já mi wá. Mo bọ̀. Ah, àwọn ọmọ yóò ti fíríjì dáadáa. Mo bọ̀. Mo ti season ẹ̀, òun ni mo ti season ẹ̀ látàárọ̀, so mo máa sè é sìn. Mo ti season ẹ̀. Ọbẹ̀ ẹja nìyẹn, fẹ́ jálẹ̀. Nǹkan tí mo ní kẹ́ wá wò ní zoom in. Wọ́n sọ bẹ́ẹ̀ o, wọ́n sọ pé wọ́n máa ń ta carton lẹ́kọ̀ọ́. Ó dàbí abá lọ ta pálí fún wọn, ẹ bá sọ fún wọn o. Ṣẹ́rí, fáǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń wọlé. Ṣẹ́rí ọbẹ̀, ọbẹ̀, ṣẹ́rí ọbẹ̀ Damien ló ń pelé yìí ó fẹ́ fáǹfààní ẹ̀yìn tẹ́ ẹ̀ mọ̀. Mo bá lẹ́ẹ̀vì jí, mo bá wọn sùn ní Damien ló ń pè anything tó bá ti ṣẹ́rí. Damien lélẹ̀, Damien ló ń pè. No be small small o. Ṣẹ́rí, no be ṣeré ṣeré. We are sínú. Ẹ wo, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ṣẹ́rí, we don't do fake. Ẹ lọ Google ẹ̀. Ṣé gbogbo ilẹ̀ ní internet? Gbogbo ayé ló ṣe sales. Louis Vuitton ló kì í ṣe sales. Orí ojú owó ni. Tó lẹ́nu máa ṣe ń jẹ́ pé LV máa ń fẹ́ rà jù, because gbogbo àwọn tó kù, wọ́n máa dúró tí sale bá dé lọ́ máa ṣẹ̀ṣẹ̀ lọ rà á. Èmi, LV ní 24/7, 365 days a week, 12 months rolling rota. Wọ́n ṣe sales? They don't do sales. Ojú owó ẹ̀ ni. Uncle JB kọ́ wá gbé carton, kọ́ gbé carton, kọ́ fi dẹrù. Sister Gbàyẹlọ́lá, ẹ bá mi sọ fún wọn, e don take for authentic. Ẹ bá ń sọ fún wọn, Sister Gbàyẹlọ́lá, ẹ mọ̀ ẹ́ pàjọ ṣe Manchester ni. Tell them LV no dey do sale. Sister Yomi á da fún yẹn, bá sọ fáwọn tí ó mọ̀ tó wọn máa náà fẹ́ lọ ra sale sí. LV ò ń ṣe sales, wọ́n ń ṣe sales. Gbogbo àwọn Gucci, Salvatore Ferragamo, oríṣiríṣi wọn ló ń ṣe sales báyìí, but kò ń ṣe never full. Wọ́n ní looks like clever full. Ah, àwọn èèyàn wọn like ẹ. Carton is ₦500. Ṣé lóòótọ́ ló ń ṣe ni? Show us BJ mi show yín tí bá ti gbélé máa rí. Sell the ribbon. Ribbon yẹn rè, àwọn kan tún máa so mọ́rùn. Ribbon tó fi gbé wá rè. Ribbon yìí lásán, ẹ mọ iye tó máa ta ni. Ẹ wò, ẹ rí bẹ́ẹ̀ ni. I'm not displaying my relationship on Facebook. Thank you. Ẹ mọ nǹkan tí mo ṣe sọ́njọ́ yẹn, ẹ jẹ́ kí n sọ reason, because gbogbo yẹn ẹ understand, because àwọn èèyàn ti send message tíṣọ ẹni bàtà èèyàn fọwọ́ bò ni. In fair honesty, I didn't purposely come out to tell you about it. Àwọn èèyàn sọ pé àwọn ò rí mi, mo dẹ̀ I need to come out. Mi parọ́ tó yẹ mi ṣe bọ́ta pé ẹ ní rí mi, àbí kan tí mo sọ yẹ yín. Onídùúró mi, ẹ ṣeun o, wọ́yọ̀ agbẹjọ́rò mi, wọ́n ti wojú ẹ láìfù mo ṣe kò má ta inú ilé ló wà. Onídùúró mi, ẹ ṣeun o, mọ́yọ̀. Ó fẹ́ fi kàn wọ́n, ó fẹ́ fi kàn wọ́n mi. No ṣẹ́tìrì. So nǹkan tí mo ṣe bọ́ta wá sọ fún yín jọ ẹ̀ nìyẹn pé ẹ ní máa rí mi bíi ti tẹ́lẹ̀ mọ́, ipe mo ti lólùbáwí. Kò ṣe pé mo dédé wá sọ fún yín. Ṣé nǹkan tí mo sọ yé yín? So fún ẹ̀yin tẹ advice yẹn, ṣe mo ti gbọ́ advice yẹn. Mo kàn sọ pé ẹ̀ ní máa rí mi dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́, pé because nǹkan báyìí báyìí. Mo yọ shock, ó shock. Mo yọ kò wá pé wá gbé sójú òun. Ọ̀nkọ ayọ̀ ní ayọ̀ mi, ẹ ti rí inú ti bí bẹ́ẹ̀, wá ojú tó fi ń wò mí. Mo yọ, mo yọ, pretty mo yọ. Ó fẹ́ fi kàn wọ́n mi ni. Pretty mo yọ, mo yọ. Ṣé ìyá tẹ̀gà náà ló jẹ́ kójú ẹ fresh báyìí? Inú bí mo yẹ pé burúkú ló ṣe fún mi. Ẹ jẹ́ n tún fi wọ̀nyí, mo ti fẹ́ close down. Ẹ jẹ́ n fi wọ̀nyí, mo fẹ́ lọ sọ́bẹ̀ ẹja mi. Mo ṣáà ti fẹ́ ja àná tún wọ ẹbẹ̀ ẹja, wọ́n tún ní gbẹ́ja jáde. Ṣọ́gá àwọn followers mi, àwọn fans, àwọn lovers mi, wọ́n love mi gan, wọ́n fẹ́ fi mí wọ́n ní kí n lọ gbẹ́ja jáde. Ṣé wọ́n pé kálẹ̀ tó parọ́ sí kò ní rẹ́ja gbé jáde? Àbó mọ̀ mo yọ̀. Èèyàn ti parọ́ sí, èèyàn ní rẹ́ja gbé jáde. Ṣé pé kò dá kí ọ̀n máa parọ́? Mo ti gbọ́, mo ti gbọ́. I won't show it again. Ẹ ṣé, ẹ ṣé. Ìtorí pé mo ti sọ fún yín, ṣe mọ̀, àwọn èèyàn sọ pé mi jáde, mo jáde. Mo wá ní nǹkan tí mo ṣe jáde ni pé mo ti busy, mo ti lólùbáwí. Not that I wanted to come and tell you people, but it's because ìpè mo kò nǹkan tí mo ṣe wá sọ nìyẹn. But you will never hear anything again. Ṣe ti gbọ́? Ṣe ń gbọ́? Wọ́n ní show us. Mi fi wọ̀nyẹn. Òun ni, òun ni, ẹ ti rí, òun ni, òun ni. Àmọ́ àwẹ̀ tó kù kò ń ṣe sale o. Louis Vuitton àbí mo yọ? Ṣé Louis Vuitton ṣe sale? Báàgì ẹ̀ tó níyẹn, ṣé sale ló ti rà? Ojú owó kọ́ ló ti rà? Mo yóò lápọ́n tiẹ̀. Òní dúró mi, ẹ ṣe. Mo yọ, no vex, you fine now. No, no fine àbí o? Ẹ wo, kò mọ̀ pé máa ṣó òun o. Ẹ wo bójú ẹ ṣe fine. Àwa ń dán bíbà ẹ̀ ní adúmọ̀, à ń jẹun gidi. Ẹ̀rẹ́jà tí mo fún wọn yín, ẹja àjọ kan ní ẹ bá ti jẹ́ lé ní máa gbé lọ bí iṣẹ́, máa jà pọ́n sí àpọ̀n àtẹ̀bà ní máa jẹ́. Mo ti sọ bí àpò àtẹ̀bà àsèpọ̀ ìyẹn ni máa jẹ́ nsìn. Máa wá gbé ẹja catfish àti white rice, máa gbé lọ bí iṣẹ́, máa jókòó báyìí, máa jẹ́ pẹ̀lú. Mo yọ̀ bá mi gbé pálí mọ̀tínà mọ́tà Guinness tara síta àbí jẹ́tù òní. Ṣé ẹ fẹ́ jẹ́tù o? Jẹ́tù o wà ń bí o. Ṣé rí jẹ́tù o wà ń bí báyìí? Mi fẹ́ bí para mi, mò ń ṣiṣẹ́ sóhun kí n jẹun tó dá sára mi. Kọ́tẹ́ yẹn bá jẹ lẹ́yìn máa gbé fò. Mo yọ fẹ́ rí mi, ẹ̀jẹ̀ máa lọ. Permission to fall out. Louis Vuitton ló ń ṣe sale tó mọ̀ pé àwọn kan sì sale lọ́ máa wá kiri títí ẹ̀ lè rí ojú owó ló ń tà. Ẹ lọ dáwọ́ jọ. Why all this story? Ask Google, Ask Google. You are the first to watch me. Bye. I love you all. I love you all. Ẹ ṣé, ẹ ṣé. Wàhálà for who no get LV. Show our followers. Wàhálà for who no get LV. Ṣe rí? Wàhálà for who no get LV. Ẹ ṣé. I love you all. I can't do without you. Ṣe rí? Ẹ jẹ́ ká tún fi wọ́n. Wọ́n ti gbórí wọlé. Wọ́n lọ pera wọn wá. Ṣe rí? Louis Vuitton ni, no be fake. Wọ́n deliver ni. Ṣe rí? Delivery, delivery ní. Jẹ́ fi wọ̀nyí. Kọ́ má lọ sọ pé China lọ ti gbé wá. Ẹ jẹ́ fi àdírẹ́sì wọ̀nyí. Mo yọ̀ pẹ̀lẹ́, ebi ń pa mí, mò ń rojọ́ burúkú. Ṣẹ́rí, ṣẹ́rí ibi tó ti gbé wá nìyẹn. Ṣẹ́rí, ṣẹ́rí. Wàhálà for who no get LV. It's plenty. Who say it's not plenty? It's plenty. Ó pọ̀ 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 pọ̀. Ó pọ̀ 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 pọ̀. Ó dàbọ̀. I'm not selling it. Ẹ mọ ṣọ́ọ̀bù ni. Are you selling it? Ẹ mọ̀jú kẹ́ máa wá nǹkan àlòkù tẹ́ máa rà lọ. Mi ìta. Ó dàbọ̀, tèmi ni. I love you. Show us BJ. Looks like graceful never full. Sister Ṣọlá Oyèrìndé, ẹ máa rí. Tí bá gbé very soon, ẹ máa rí. Ẹ máa rí. I love you. Will you go to heaven with all this? Mo yọ ṣòro yóò ní lára. Ṣòro ní lára. Ayé la máa ṣe ká tó ṣọ̀run, ìwọ má wọrí. Mo yọ̀ ṣòro gbọ́. Ó ní, "Will you go to heaven with all this?" Kò má ta, jẹ́ ká jáyé wa náà. Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ó ti ta lára. Ó ní, "Will you go to heaven with all this?" Tẹ́ bá ti rí àwọn tó máa ń condemn bẹ́ẹ̀ yẹn, wọn ò níṣẹ́ lọ́wọ́ ni, bẹ́gí bẹ́gí ni wọ́n. Wọn ní nǹkan kan. Bó ṣe wù kó mọ, kò sí nǹkan kan fún wọn. Tẹ́ bá ti rí tó ti ní o nǹkan tí ò lè gbẹ lọ sọ́run, nǹkan tí ò lè gbà ẹ́ là, irọ́ ni. Màá máa fàṣẹ burúkú bẹ́ẹ̀ yẹn, mi ní tọ́jú ara mi. Ó pọ̀. Who say it's not plenty? Abẹ́ẹ̀rí. Ó ní, "Will you go to heaven with all this?" Ó yìí mọ́kú tó máa pàwọ́. Ó mọ ibi tí wọ́n máa lọ. Pa Jésù, ṣó mọ ibi tó ń lọ? Ṣe rí? Pa Jésù, will you go to heaven with all this? Kò yé mi o. Dr. Halima, ẹ bá mi sọ fún wọn. Màá wá fàṣẹ fàṣẹ bẹ́yìn ẹ. Àbí o, Sister Gloria, ẹ bá mi sọ fún. Ask Google, will you go to heaven with all this? Alala alala. Nǹkan tó bá wù mí máa fowó mi ṣe. Kí ló kàn yín bẹ́ẹ̀? Will you go to heaven with all this? Ask Google. Oyè mọ́kú tó máa ó mọ àníyàn mi sọ́lọ́run. You want to see my face, you will see it next time. I got to go now. Mo lọ sẹ́jà tútù mi. Bye bye. I love you all. Bye bye.